Èyí tó ti ṣe ní òkè òkun ti tó gẹ́, àníìdí ẹ ní Nàìjíríà báyìí. Èyí tó tún jọmọ́ ni pé nínú ọ̀rọ̀ tó béèrè, ètò ààbò tí ìjọba ń ṣe lọ́wọ́ báyìí káàkiri, tí wọ́n fẹ́ lo àwọn local vigilante láti lè ṣe káàkiri gbogbo Nàìjíríà tó fẹ́ ṣe. Fún ti South West, máa kọ níwèé sí chairman Governors Forum. Mo recommend ìwọ Sunday Igboho láti lè jẹ́wọ́ ló head ti South West, nítorí pé ìka tó bá tọ́ símú là á rí. Pàtàkì jùlọ, ó ti jà takuntakun fún ilẹ̀ Yorùbá. Ọwọ́ àwọn ètò ti ṣe yìí lọ, ó fi wá jẹ́ kó lẹ́tọ̀ọ́ sí pé káwa gan recommend ẹ̀.
Ah, ọmọ Yorùbá, a kú oríire. Ta ló rántí ọ̀rọ̀ yìí? Ìjọ náà bí àná. Ọmọ Yorùbá, ọmọ Oòduà, ọmọ káàárọ̀ òjíire, mo kí gbogbo wa níbikíbi tí ẹ bá ti lórí ọ̀fẹ́ láti máa wò mí. Ẹ bá wa pín fídíò yìí. Ìròyìn ayọ̀ lélẹ́yìí o. A ti gba èsì ayọ̀ láti presidency. Wọ́n ti pè, wọ́n ti jẹ́ ká mọ̀ wípé ẹ má jẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọba Olúgbọ́n, ká bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọba Jèrò, Ọba Ọ̀wọ̀, Ọlọ́wọ̀ Ọ̀wọ̀, Ọba Onípẹ̀tù, Ọba Onírìṣà, Aláàfin, Ọba Jèrò, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ sáàmì lè kà wọ́n tán. Àwọn bàbá wa ti pè pàdé, wọ́n sì ti ṣèpàdé. Lẹ́yìn tí wọ́n ṣe ìpàdé tán, wọ́n gbéra ó dọ̀dọ̀ bàbá Tinubu. Ṣe mọ̀ pé ìpẹ́ ọkọ ni mo sọ̀rọ̀ fún wa nípa ẹ̀ lánàá? Ẹ̀yin tẹ́bà tí wo, tẹ́bà tí gbọ́kọ̀ tí mo sọ lánàá, kọ́rọ̀ ilé yé yín dáadáa, ẹ lọ wo tànú, ó yàtọ̀ sí tèmi. Now, gbogbo ayé ló mọ̀ wípé olóyè Sunday Igboho, wọ́n wá sílé. Nígbà tí wọ́n wálé, wọ́n wá sọ̀rọ̀, wọ́n wá sọ ẹ̀dùn ọkàn wọn fún àwọn bàbá wọn, ìyẹn àwọn bàbá wa lọ́balọ́ba. Wọ́n sọ ẹ̀dùn ọkàn wọn fún wọn. Ẹ̀yin bàbá mi, kí ni mo ṣe? Kí ni mo ṣe? Pé kọ́ wò ó, ìjà táwọn ń jà àríwọ̀n ní kí Fúlàní má pa ẹbí àwọn mọ́ ni, kí Fúlàní má pa ọmọ Yorùbá mọ́, kó má pa ọmọ Oòduà mọ́, kó má pa ọmọ káàárọ̀ òjíire mọ́. Àwọn òsọkọjá yẹn, Muhammadu Buhari tó ní káwọn afẹ̀míṣòfò ẹ̀ kó wá pa àwọn. To the glory of God, ẹ lọ wo last video tí mo jù lẹ́nìí sìn. Ilé ayé yìí, gbogbo ohun tá a bá ṣe nígbà míì, ẹlòmíì, gbogbo wà tó bá wù, ayé iná ló ti máa jẹ̀yà ẹ̀. Ìjọ náà bí àná tí Muhammadu Buhari tó pàṣẹ allegedly tó ní kó lọ pa ti Sunday Igboho mọ́lé, ṣèbóun ní news gbé lànà yìí wípé àwọn the same Fúlàní tí Buhari ránṣẹ́ káàkiri tó jẹ́ ọmọ ẹ̀, àwọn jàǹdùkú tó ń kó káàkiri yẹn, Muhammadu Buhari, àwọn jàǹdùkú tó ń kó káàkiri, àwọn náà ni wọ́n tún lọ attack Katsina. Wọ́n lọ sí Daura ní abúlé àwọn Buhari gangan, wọ́n ti fẹ́ẹ̀ pa gbogbo àwọn tó wà ń bẹ̀ tán. Níbi tí àwọn Fúlàní yẹn pa wọ́n dé ní Daura ní Katsina, a gbọ́ pé ó fẹ́ẹ́ lè má ṣẹ̀kún èèyàn kankan nílùú yẹn mọ́ báyìí báyìí. Tó bá ní ká ṣe dáadáa, a ní gbọ́, a máa rò pé nìkan la fẹ́ ṣeré fún.
Ẹ gbórí kan táwọn bàbá kọ́ lẹ̀ Yorùbá ni wọ́n ní ire ló bá wù ọ́ o, máa ṣe lọ, ìkà ló bá wù ọ́ o, máa ṣe lọ, gbogbo ohun tó bá lè dá lára o, Ọlọ́run ọba ń wò ọ́ o, tẹra mọ́. Orin yẹn ó lè má dùn létí, ṣùgbọ́n tẹ́ bá gbé làákàyè sórí yẹn, ẹ rí i pé orin tó nítumọ̀ ni. Kò ń ṣorin tọkọ̀ nǹkan ṣá, orin ní àyájọ́ ni, ìṣínílétí ni. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ lénìí yìí. Wọ́n ti fún wa lésì ayọ̀ láti presidency. Wọ́n ní ká lọ fọkàn wa balẹ̀. Wọ́n ní kò sí kankan tó fẹ́ dún mọ̀wú mọ̀wú, àní fi gbogbo ẹnu sọ̀rọ̀. Kò dẹ̀ sí kankan tó fẹ́ gbé anybody. Tẹ́ bá rántí dáadáa, mo máa ń sọ bí á bí ẹ̀mẹrin sí ẹ̀márùn-ún ni mo ti wá sọ̀rọ̀ yẹn, tí àwọn Fúlàní kan tó lọ bá bàbá Tinubu, wọ́n rò pé bàbá Tinubu gọ̀ bí Buhari ṣe gọ̀, wọ́n rò pé bàbá Tinubu rìndìn bí Buhari ṣe rìndìn. Wọ́n wá fẹ́ máa ti bàbá Tinubu. Wọ́n ti wá rí i pé bàbá yìí ò ṣe é tì, kò ṣe é pàṣẹ fún, kò ṣe é ṣe kankan fún. Wọ́n wá lọ gbé Tambuwa jáde, ìyẹn El-Rufai and co, láti wá máa fi fínná bàbá Tinubu. Kọ́ bá àwọn mú ṣe Sunday Igboho, kọ́ bá àwọn tìgbòho mọ́lé, kọ́ bá àwọn ṣe kinní kan. Wọn olóyè Sunday Igboho wá ní ẹ́díkì gbogbo wọn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àìmọye àwọn information tó ti wọlé sí wa lọ́wọ́ tó yẹ pé à ń retí kí pépà, kí newspaper kọ́kọ́ sọ̀kan tó jọmọ ni káà wá gbé jáde, ká bá wọn gbé jáde in full. Àwọn Fúlàní yìí sọ débi wípé ẹni tó bá lè bọ́ àwọn mú Sunday Igboho, àwọn máa béèrè nǹkan tó bá fẹ́ láyé yìí, káwọn á dẹ̀ fún. Àwọn ọmọ wọn tó ń fojoojúmọ́ pààyàn nílẹ̀ Haúsá, wọ́n wà ń bẹ̀ o. Àwọn ọmọ wọn apààyàn ajínigbé tó máa ń rán Gúnmi lọ bá, tó máa ń rán Gúnmi lọ bá, wọn ò rí kankan ṣe fún wọn o. Ẹni tó wá jẹ́ ajìjàǹgbara wèrè bíi tí ilẹ̀kùn bàbá Tinubu ni. Bàbá tí Tinubu gbọ́n ní ọgbọ́n nínú ọgbọ́n níta. Ọmọ Yorùbá ni wọ́n, Yorùbá tún wà ní wọ́n. Ọ̀tọ̀ ní kó jẹ́ ọmọ Yorùbá, ọ̀tọ̀ ní kó tún wá jẹ́ Yorùbá. Ó tún tẹ́ bá dé orí wa ló tún fẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ yẹn, ohun Ifẹ̀ ni. Kábíyèsí bàbá mi ò ní ìṣá o. Ó tún fẹ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Wọ́n rò pé bàbá Tinubu gọ̀. Wọ́n mọ̀ pé ẹnìkan ṣoṣo tó jọmọ Yorùbá tó lè bá àwọn èèyàn sọ̀rọ̀ lásìkò yìí, tó lè ní káwọn èèyàn ṣe báyìí, tó lè gba báyìí, tí àwọn èèyàn máa gbà tẹ̀lé, òun náà ni bàbá wa olóyè Sunday Igboho. Ọ̀n sì support wa Nàìjíríà. Ọmọ pé táwọn bá fẹ́ bẹ̀rẹ̀ orí burúkú àwọn nílẹ̀ Yorùbá, bó ṣe ṣe nígbà yìí Buhari tó dá àwọn ọmọ wọn sínú ìlú, tó ń pa àwọn èèyàn wa lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọmọ pé Ìgbòho wà láyé. Táńjọ́ máa kó apá níwájú ọmọ kú yányán. Táńjọ́ da apẹyẹ níwájú ọdẹ apẹfọ̀n. Táńjọ́ da pa òkété níwájú ọdẹ apàjànàkú. Ọmọ Yorùbá, ó jí síra wọn gan-an. Ó máa ń dùn mí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ Ìgbòho.
Mọ̀ Ìgbòho. Tẹ bá mọ̀ Ìgbòho ni, ẹ mọ̀ pé àwọn kan wà tẹ́pọ́ lọ́wọ́ kọ́ dédé dá lọ́tọ̀, tọ́lọ́ ń dá lọ́tọ̀, tó dá lọ́tọ̀ fún àwọn nǹkan kankan. Òun ló ṣe ń dùn mí nígbà tí mo rí àwọn ọmọ Ọ̀yọ́ kan tó ń ṣẹnu wọ́yọwọ̀yọ́ sí olóyè Sunday Igboho. Ah! Ọ̀pọ̀lọpọ̀ wọn dẹ̀ mọ̀ Ìgbòho, but wọ́n mọ̀ pé Ìgbòho jẹ́ nìkan tó láforíjì. Mi tí nǹkan tó fẹ́ ṣe fún Ìgbòho, tó bá dọ̀bálẹ̀, tó bá ní bàbá ẹ̀jẹ̀ dárí mi ní ṣe bẹ́ẹ̀ mọ́, ti tán. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Professor Banji Akíntóyè. Ẹnujọ́ mẹ́ta ìlàwọ́ ọmọ wọn ṣe yarí pé bàbá, ẹni tó bá ti dalẹ̀ wa, àsọpá àbàjá àbàjá, ẹ ṣàjẹ́ kó wà lọ́ọ̀kan, kó máa wù wá. Òun lẹ fi rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wá bẹ̀bẹ̀, ẹ̀ tíjọ rí wọn rí pẹ̀lú Chief Sunday Igboho, ẹ̀ lè rí wọn pọ̀ for now, for security reasons. Àwa ọmọ wọn la yarí pẹ̀lú tó bá ti dalẹ̀ wa lásìkò yìí, tó bá wá bẹ̀bẹ̀, ẹ jẹ́ kó wà lọ́ọ̀kan, kó máa wù wá, ká máa kíra wa látọ̀ọ̀kan. Inú mi dẹ̀ dùn, bàbá wa sì gbọ́ sáwàtà jọ mọ́ wọn lẹ́nu. Ọmọ Yorùbá, bàbá Tinubu náà mẹ́tọ́ ń pè ní Chief Sunday Igboho, but bàbá ń lo diplomacy. Ọmọ pa àwọn Fúlàní, ọmọ pò lórí burúkú ni wọ́n, wọn ò lè fún wàrà, ṣùgbọ́n wọ́n lè dá wàrà nù. Òun ni bàbá Tinubu ṣe ń fọgbọ́n gbọ́n bá wọn ṣe. Ẹ wo ọ̀rọ̀ security tá a gbé kalẹ̀, tí yóò bá kí ń ṣe ẹranko. Kò dẹ̀ sí nǹkan méjì táwọn Fúlàní ṣe ń torí ẹ̀ tí wọ́n ṣe ń reject state security, nítorí Chief Sunday Igboho ni. Yes, torí Chief Sunday Igboho làwọn olórí burúkú Haúsá yìí, àwọn Fúlàní ọmọ àlè yìí, torí ẹ̀ ni wọ́n ṣe ń reject state security. Ọmọ pé tá bá ní state security, ó lè jẹ́ Chief Sunday Igboho ló máa jẹ́ number one àbí number two àwọn number three tó máa lẹ́nu níbẹ̀, débi ń pé security yẹn ò ní ṣe é rà bó ṣe rà Àmọ̀tẹ́kùn, tó ra Oòduà kínní kankan, tó ra àwọn Àgbẹ̀kọ̀yà, vigilante, sose, gbogbo wọn, gbogbo àwọn local security wa títí kọ hunter, gbogbo ẹ̀ làwọn Fúlàní ti fẹ́ rà tán. Can you imagine? Ẹ wò nǹkan táwọn Miyetti Allah gbé dání. Ṣèbí ẹ security Miyetti Allah yìí, òun ni Bọ́dẹ́jọ́ dálẹ̀ gbà kan táwọn DSS sọ pé àwọn arrest ẹ̀, tí wọ́n gbé pé báwo ló ṣe máa dá ẹgbẹ́ tó máa wà fully armed with automatic rifle, tí ó dẹ̀ ní sọ fún ìjọba. Tẹ́bádẹ́ overground ìjọ tó ń lọ́ọ̀ṣì security yẹn, àwọn ọ̀gá ọlọ́pàá wà ń bẹ̀, àwọn ọ̀gá army wà ń bẹ̀, àwọn ọ̀gá agbá wà ń bẹ̀, ọ̀gá àwọ̀ wà ń bẹ̀, governor, gbogbo wọn ló wà ń bẹ̀. Wọ́n wá ní wọ́n gbé tó epo dá sílẹ̀ torí ariwo táwa pa nígbà yẹn. Wọ́n sáré arrange, wọ́n náà ti arrest ẹ̀ ṣáṣì. Nígbà tí ẹ̀sán wa ké nílọrin sìn, ǹjẹ́ àṣírí ò tú? Àṣírí ò ṣe ní tú, ó máa tú. Ohun tí yóò bá ti fi irọ́ gbé kalẹ̀ kò ní lẹ́sẹ̀ ńlẹ̀. Tó bá lẹ́sẹ̀ ńlẹ̀ gan-an, á máa wọ́ ẹsẹ̀ yẹn ńlẹ̀ ni, kò ní wúlò bó ṣe jẹ́ kó wúlò. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n ní Kwara State, ibi tí wọ́n pa àwọn local security Ìlọrin dé, àwọn Fúlàní side tí wọ́n dé ní Kwara, because wọ́n dé Ìlọrin, gbogbo ibi tó jẹ́ Emirate wọ́n dé bẹ́ẹ̀, torí àwọn tó jẹ́ Fúlàní ló ń control ẹ̀. Can you imagine? Nígbà tó máa fún wọn ní local security, wọ́n kó Miyetti Allah wá bẹ́ẹ̀, Miyetti Allah security. Ṣùgbọ́n iná ìbọn tó wà lọ́wọ́ wọn, ṣé local made ni? Ẹ́ ready made ni àwọn ìbọn tó gbé dání náà.
Most of them are automatic rifles. Síbẹ̀síbẹ̀ náà, àwọn Miyetti Allah mélòó, Fúlàní mélòó lọ pa látìgbà tí wọ́n ti wọ́n lè pa wọ́n? Ó dàbí gbà tẹ́ bá tí olè bá ń jalè níbì kan, tẹ́ wá lọ pè kan náà àwọn tọ́jọ́ ń jalè, tẹ́ wá ní kó wá bá yín mu, kò ní sọ pé òun ní bá yín mu. Òun ti gbọ́ ni tòró mọ̀ pọ̀ opportunity ló jẹ́ fóun pé ẹ̀ lọ pé aráàta kóun wá mọ́mọ́ ìyá òun. Òun wọn ló máa ṣèdè sí pé ọ̀gbẹ́ni a ti ń bọ̀ o, bàbá yìí là ń bọ̀ o. Kó lè ṣe bẹni tó ń kọrin, kó débẹ̀ tán, kó ní máa tẹ́lẹ̀ mọ̀ pé èdè tó sọ pé ẹ máa sá lọ o, wọ́n ti ní àwa pa yín ni o, àwa sójà ni o, àwa kí ẹ mọ̀. Ó máa ń ṣẹlẹ̀ dáadáa. Ok, kẹlẹ̀ kíkọ tí mo sọ lè yé yín. Ẹnìkan wà, mi ì ní dárúkọ wọn, ọ̀gá mi ni wọ́n tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀. Kódà ọmọ Yorùbá ni wọ́n, wọ́n wà very very popular nílẹ̀ Yorùbá. Ìkan náà àwọn ajagunfẹ̀yìntì ni bàbá yẹn ní nígbà táwọn wà lójú ogun kan, táwọn lọ fèsì àwọn Fúlàní. Ó ti pẹ́ tí Nigerian Army ti ń bá Fúlàní fa wàhálà, but olórí burúkú Sultan of Sokoto yìí, òun ló máa ń yarí, wọn ò gbọdọ̀ pa wọ́n, kọ́ máa attack wọn. Tẹ́ bá ti ń bá Fúlàní terrorist jà, àlálẹ̀ ń bá jà, kíní kan ní kíní kan. Ẹni tó jẹ́ GOC ẹ̀ máa yẹn, wọ́n jẹ́ kí n mọ̀ pé nígbà yẹn, tó bá kun díẹ̀ káwọn débi táwọn ọmọ Fúlàní wà, àwọn akọ̀ pariwo "Fire! Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ bẹ̀rẹ̀." Àwọn tó gbọ́ Yorùbá ń bẹ̀, gbogbo wọn sáré bẹ̀rẹ̀ gbèmí. Gbogbo àwọn tí wọ́n bẹ̀rẹ̀ yẹn, súyà ni wọ́n. Mo gbọ́rọ̀ yẹn lẹ́nu bàbá wa kan. Ó yẹ bẹ̀rẹ̀ gàgà, fire! Àwọn Fúlàní, àwọn kọ̀ọ̀kan ìyẹn tó bá jẹ́ pé àwọn Fúlàní, ó ti pẹ́ tí wọ́n ti ń kó terrorist sínú àwọn iṣẹ́ ológun, àṣírí ṣẹ̀ ń tú ni. Àwọn táwọn ti mọ̀ pé àwọn tí wọ́n gbọ́ yóò bá nu àwọn repentant Boko Haram, repentant kinní kan ni wọ́n. Wọ́n á kọ̀ pariwo, "Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ bẹ̀rẹ̀, ó yá, fire!" Ẹ mọ̀, àwọn Yorùbá nìkan ló máa bẹ̀rẹ̀. Àwọn Fúlàní yẹn, off life ni wọ́n. So àwọn Fúlàní náà máa ń ṣe bẹ́ẹ̀. At least bàbá wa tí a gbọ́rọ̀ yìí lẹ́nu wọn, ibì kan náà làwọn náà ti máa kọ́ ọgbọ́n yẹn, ibì kan ni. Kó tó di pé màá wá bọ́ sí ìpele kejì, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọba Olúgbọ́n. Ah, bàbá ni bàbá yẹn. Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọwọ́ Ajérò, Ọba Onípẹ̀tù, ọba Ọ̀kà of Àkókò land, of Ọ̀kà land, Ọlọ́kà of Ọ̀kà land. Mo kí yín bàbá wa, kábíyèsí o. Mo kí bàbá wa Ọba Orílẹ̀ Kéńtà, Ọba Bàrígà. Mo kí gbogbo wọn, mo kí wọn lógúnlógún, mo kí wọn lọ́gbọ̀nlọ́gbọ̀n. Kó tó di pé màá bọ́ sí ìpele kejì, ẹ jẹ́ a sáré dókè ọ̀hún.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Oríire ti dé gbogbo èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun àtàgbègbè rẹ̀. Oriflame product ti wá kalẹ̀ kà sípínlẹ̀ Ọ̀ṣun báyìí. Ẹ máa jó, ẹ máa yọ̀. Ǹjẹ́ ìwọ fẹ́ di alágbàtà, aláràtúntà, àbẹ́fẹ́ mọ̀ rà ní bọ́ńdù bọ́ńdù àbílẹ̀lẹ̀ yọ ẹyọ? Àní bí Beauty Empire ti wà níkàlẹ̀ fún yín láti ta ojúlówó Oriflame product fún yín bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí. Àwọn Oriflame product bíi skin care, fragrance, wellness àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà, nílé iṣẹ́ Àní bí Beauty Empire tún ṣe ìdánilẹ́kọ̀ọ́ fẹ́yìn tẹ́ ẹ fẹ́ nímọ̀ nípa bá ti ń ta Oriflame product jákèjádò. Fún àlàyé àbẹ́yìn fẹ́ di alágbàtà Oriflame beauty products, ẹ pè wọ́n sórí nọ́mbà yìí: 07068509438. Anibi Beauty Empire wà ní Kade Shopping Complex Estate, Òṣogbo. Oríire ti wá dé gbogbo èèyàn pínlẹ̀ Ọ̀ṣun wà yìí. Ẹ tètè lọ mú tiyín báyìí kó tó dìpọ́ pẹ́ jù.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ.
Ẹ káàbọ̀ padà, ènìyàn wa. Gbogbo àwọn ìpolówó ọjà lẹ ti rí yẹn. Ìtẹ́báwọ̀ kò wúlò fún yín bẹ́ẹ̀, ẹ mú nọ́mbà wọn kẹ́ pè wọ́n. Tested okay ni yà, tested okay. Máa ń sọ mi ìmọ̀ wọn rí, ṣùgbọ́n ọ̀wọ́ tó bá nígbàgbọ́, pè wọ́n, torí pé àtìgbà táwọn èèyàn ti pè wọ́n, àwọn tó bá pè wọ́n máa ń pè wá, wọ́n máa ń dúpẹ́ ni. Mi ì tí rẹ̀ ni tó complain pé à máa bí wọ́n máa ń pè, wọ́n máa ń dúpẹ́ ni. Mo dẹ̀ wò pé inú àdúpẹ́ agbára Ọlọ́run now. Ẹ kà sáré dé òkè ọ̀hún padà. Tá a bá ti wá dé kadé fúlì tó dípà sáré débẹ̀. Ẹ̀yin ènìyàn wa, rally wa máa bẹ̀rẹ̀ padà ní weekend yìí. Ẹ support mi o, ẹ má wò mí ràn o, ẹ support mi. Mo fọlọ́run bẹ̀ yín o, àní kúkú òjijì o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ support mi. Ah! Ayé tó tó àkàmàrà, ọmọ Yorùbá, ẹ bá mi dúpẹ́ pé ẹ tún rí mi. Tó bá sọ fún mi pé mo máa wà láyé lásìkò yìí, máa jiyàn. Ṣùgbọ́n ṣá, gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn. Ẹ já máa ṣe dáadáa, ẹ já máa ṣe dáadáa. Mo ti kú pátápátá pátápátá ni mo ti kú. Mi kò jẹ́ kí news yẹn jáde síta ni, àwọn èèyàn mi ò jẹ́ kó jáde. Mo ti kú pátápátá, Ọlọ́run ló rà mí padà. Ah! Èèyàn jẹ́ èèyàn lọ. Ẹni tó bá ní kó sàyé, wọ́n ti pa àwọn ẹ̀tí sí i. Mo ráyè, mo sáfáyé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo jẹ́ ọ̀kan nínú àwọn tọ́lọ́run nífẹ̀ẹ́ dáadáa. Mo jẹ́ ọ̀kan nínú àwọn àyànfẹ́ Ọlọ́run tó sì ní nǹkan ṣe láyé. Nǹkan ba ọ̀tá mi gan, mi kò jáde wá sọ̀rọ̀ síta ni, torí tí bá pariwo ẹ̀ síta, ó tún lè worst sí. Like díẹ̀ ló kù kí wọ́n sin ọ̀tá mi. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Tí bá sọ̀rọ̀ fún yín, kẹ́ gbà bó ṣe rí nìyẹn. Ẹ support mi, ẹ má wò mí níran. Àtijọ́ yìí mo ti ń pariwo mọ́tò mi ì mọ̀dí tó yẹ jẹ́ pé àwa ta bẹ̀rẹ̀ movement yìí, tá à ń ṣe tọkàntọkàn, taratara, tá a bá béèrè fún support à ń sábà rí. Mi ò fi ṣèbínú o, mi ò fi ṣèbínú. Mo mọ̀ pé àsìkò tá a máa jẹ ò tí tó ni. Àwọn tó ń jẹ nísìnyí tí wọ́n ti jẹ síwájú, táwọn fẹ́ jẹ ni wọ́n ti jẹ yẹn. Ọlọ́run á jẹ́ káwa náà ká rí èrè tó dáa níbẹ̀.
Ẹlòmíràn, àwọn tó bá mi ní movement lo mọ́tò méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, ilé kan, ilé méjì, ilé mẹ́ta. Masbi ò tí ì rà ṣù, kò ì ra táyà, ṣùgbọ́n Ọlọ́run á ṣe tèmi náà. Ọmọ Yorùbá, rally ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Ká ní mo ráwọn èèyàn fún mi ló gbọ́ ẹ máa ń fún wa tẹ́lẹ̀, màá lọ charter bus. At least tí bá gba bus, gbogbo ibi tá a bá fẹ́ lọ ló máa gbé mi lọ. But owó tó máa ń gbà tí máa ń pọ̀ jù. Ìgbà tó bá ń fún ní mọ́tò kan 500,000, 700,000, 1.2 fún mọ́tò méjì mẹ́ta, it's too much. Tá a bá kówó yẹn jọ, a lè fi wá tòkunbọ̀ kan rà tó máa wúlò fún èmi àtàwọn ọmọọṣẹ́ mi àti gbogbo àwọn tá a jọ ń ṣiṣẹ́ àtàwọn tá a jọ ń ṣe awareness. A máa fúnra wa mọ́nú ẹ̀. Ẹ support mi, kẹ́ ràn mí lọ́wọ́. Fẹ́yìn tó bá fẹ́ support wa, tẹ́ ẹ fẹ́ pè káwọn mọ̀ pé ẹ̀yin lẹ send wà bí anything, àwọn èèyàn kan wà bẹ́ẹ̀: 0214168704, 0214168704, GTB, Williams Olúwatósìn ìzàlẹ̀ máa rí lórí ẹ̀. Now, nọ́mbà tẹ́ lè pè mí sí: +229 50 plus, sorry, +229 01 57 74 79 70, +229 01 57 74 79 70. Nọ́mbà tí mo ń lò gbà tí mo wà Kòtónú nìyẹn, wọ́n ti mọ̀ mí sí mi rèé, change ẹ̀ mọ́, àti 08176034216, 08176034216. WhatsApp number nìkan ni o. Tẹ bá pè directly, á kọ̀ máa wọnú machine ni, machine náà máa bí mo yẹ set ẹ̀ nìyẹn, WhatsApp only. Ẹ bá wa share fídíò yìí, ẹ like, ẹ subscribe, kẹ turn on notification yín. Now, ẹ jẹ́ a tún wo fídíò yìí náà.